Hi guys, welcome back to another update, guys. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing o. Yoruba people don cry come outside say for their own land again, Fulani and Hausa people don take over their land. This one na for Lagos, na this one for dey happen, my people. No be only Oyo or Ibarapa na this one dey happen o. They say Fulani don occupy all their market, na dem dey cry come outside say where be say na Yoruba land, wey be say na Yoruba land, if dem talk, Fulani no go let dem talk. If dem carry leg, Fulani and Hausa no go let dem carry leg. Wetin dem no go fit do for Fulani wey dem no go fit do for Hausa land, na im dem dey come dey try with dem, wey be say dem dey fight with dem, wey be say everybody, all Yoruba come dey run for Hausa and Fulani for inside market, wey be say dem don occupy everywhere, my people. No be small thing o. My people, na the video na I dey watch for screen, so make I leave una, make una watch the video, make una for understand wetin dey happen, my people.
Gbogbo ilé, káàárọ̀ o. Ó ń ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí o níyànà báyìí. Tẹ́ ẹ bá rí everything bó ṣe ń lọ, ẹ sáà rí bí títì ṣe rí, ẹ wo bí everywhere ṣe dá. Àwọn Haúsá ni o, wọ́n tó ń bá àwọn ọmọ ìyá wa jà nílùú bàbá wa, ká tún máa bẹ̀rù láti lè sọ̀rọ̀, láti lè rìn. Àwọn Haúsá ni o, gbogbo ẹ̀ lẹ́ máa rí, gbogbo ẹ̀ lẹ́ máa rí. Àwa bí àwa méjì péré la jáde báyìí pé ká lọ wọ ọmọ ìyá wa gan-an tán jáde tán láti lè defend ara wọn, because I need the backup. A gbọ́dọ̀ kọ gbogbo shit nílùú bàbá, a gbọ́dọ̀ máa bẹ̀rù náà. Kí ló ń ṣe wá? Àwọn ọmọ aládé tá a dẹ̀ fẹ́ máa ṣe bí ẹrú, gbogbo yẹn dìde. Bó jẹ́ Quran ló lè lò, bó jẹ́ Bible ni, everybody dìde. Kò sọ̀rọ̀ eré ń bẹ̀ mọ́ rárá. Eléyìí ṣeré, ẹ dìde, ẹ dìde. Alábàràgbọ́ ẹ já plan bá ṣe máa jẹ gbogbo alábàràgbọ́, a máa jẹ́run ni. Kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Ẹni tó bá máa kú á kú, ẹni ó máa yè máa yè. Ẹja gba báyìí, ẹja gba straight kí n jọ àwọn ọmọ ìyá mi. Wọ́n ya wèrè. Kí ló ṣe wọ́n? Bóyá orí Èkó ń bí báyìí gan ni kàsàlà ẹ ti kọ́kọ́ máa bẹ̀rẹ̀. Àwọn ò fọ́ o.
Ẹ̀yin ọmọ mi, ẹsẹ̀ sẹ́wọ̀n bẹ́ẹ̀ ni.
Àwọn ò fọ́ o. Kí bá kọ́pọ̀ wọlé, ká ẹrú kó wọlé. Alábàràgbọ́ ẹ bóyá ká shut ẹ̀ down, no more alábàràgbọ́. Wọ́n ní kúdà. Kí ló ń ṣẹlẹ̀ náà nílùú bàbá wa? Ìyànà bàbá ìlà wà lẹ́kọ̀ọ́, ìyànà bá ọjọ́ local government, gbogbo ẹ̀ lẹ́ máa máa rí. Kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Ẹ sáà rí bí gbogbo ẹ̀ ṣe rí lọ. Ẹ wò ó, kò ṣeré ń bẹ̀ o. Bàbá olóyè Ìgbòho, àwọn gan wà pẹ̀lú yín, adúróore. Èkó làwà, ìyànà bàlá wà ń bí báyìí. Kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀. Ìlú bàbá tí wà làwà wà, á gbọ́dọ̀ máa fọ́. Wọn ní kúdà. Kí ló ń ṣe wọn nílẹ̀ bàbá tiwa? Nílẹ̀ wa, ayé ìyá wọn máa bàjẹ́ ni. A máa dé bẹ́ẹ̀, kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀. Ẹ máa wò mí, ẹ máa share, ẹ máa share. Ẹ jẹ́ ń gba bí káwọn ràn mọ̀pọ̀ gan, mọ̀pọ̀ yẹn kò túlé. Ẹ wò, ẹ wò, ẹ wò, kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀. Wọn bí iye èèyàn. Àwa ti dìde o, ẹ sáà ti rí a ti dìde. Kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Yorùbá gbọ́dọ̀ gbàlú wọn padà. A máa gbàlú wa, kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀. Dìde, ẹ wọlé ìyànà, ẹ máa wọlé bọ̀ ká jẹ alábàràgbò tán final, kálábàràgbò mọ́ fọṣọ́ mọ́. Wọn ò ní kúdà. Mélòó lára wọn sáà lè máa ṣe báyìí Kánò, àwa lè máa ṣe báyìí Sókótó. Ṣé Kaduna ti bọ́ ọmọ Yorùbá dá tó máa máa ṣe báyìí? A dẹ̀ ń sọ pé one love, one love, one love, one love wèrè o. Alábàràgò, alábàràgò, ká wọlé tán, ká jẹ gbogbo alábàràgò ẹ̀ kó mọ́ fọ̀ṣọ́ mọ́. Wọn ò ní kúdà. Ọlọ́run ló máa báyé wọn jẹ́. Àwọn ẹrú kú ya pàǹbí, kò sí wèrè. Ibẹ̀ gan lẹ́tí máa gbọ́ Lagos State gan. Àwa gan dúró re, àwa dúró re, àwa lákọ́ digbidigbi la wà. Kò ṣiṣẹ́ lẹ̀ ọbẹ̀ normal àǹtọ̀ àwọn ọmọ kú dúró. Tó bá di pé ṣẹ́ wà, kò sí wèrè, àwa dúró re. Ẹ sáà ti rí, ẹ wo ìyá náà bá láwà, ìyá náà bà, kò sí wèrè. Èwo ń wèrè nílùú bàbá tiwa? Ayé wọn máa bàjẹ́ ni, wọn ní sáǹfààní.
Ẹ sáà ti rí bó ṣe ń lọ nìyẹn. Àá lọ bí kankan, àwọn náà wá jà ní.
Ìyá yìí tá a bá kú ẹ máa kú.
Ọlọ́pàá yóò dẹ̀ fẹ́ jí straight bullet.
Ó ń ṣẹlẹ̀ báyìí o, a nídìí bá kọ ẹ kó rí iṣẹ́ wọlé. Àwọn àyà náà bẹ kó rí iṣẹ́ wọlé, a nídìí irinṣẹ́, ẹ kó rí iṣẹ́ wọlé. Kò ṣeré ń bẹ̀, a nídìí irinṣẹ́, ẹ kó rí iṣẹ́ wọlé. Ṣé ti rí wọn nílẹ̀ bàbá wa ń bí báyìí? Owó nǹkan táwọn àbókí ń fi wá ṣe. Ìyànàbà, Ìyànàbà la wà. Ìyànàbà la wà báyìí nílẹ̀ bàbá wa. Ẹ sáà ti rí, confam ni Ìyànàbà la wà. Ẹ kó irinṣẹ́ wọlé, a nídìí irinṣẹ́ o, a nídìí irinṣẹ́. Ẹ kó irinṣẹ́ wọlé, kò ṣeré ń bi eléyìí mọ́. Ẹ jẹ́ kí gbogbo group máa ní irinṣẹ́ lọ́wọ́ báyìí, tóró ti di gòbe. Sáwọn lè máa ṣe báyìí Kánò ṣẹ̀bẹ̀ sáà ti rí wọn, ẹ rí wọn, ẹ rí àwọn Nàìjíríà mi ṣe ti rí wọn. Àwọn ò bẹ̀rù wọn o, a bẹ̀rù wọn bẹ̀ kò sí irinṣẹ́ lẹ̀ tó bá gbà tí búmbí mẹ́fà balẹ̀ nu wọn níbí báyìí, wọn ò ní dúró wèrè, kò sí irinṣẹ́ lẹ̀. Aláyẹ̀ wá gba fídíò yìí, ẹ máa ṣe fídíò yẹn lọ bẹ́ẹ̀.
Àbókí ni sọ́jà o.
Ee.
Ìyá lè sí o, ṣé ìyá lè sí o.
Wọ́n ti ṣe léṣe, wọ́n ti ṣe pàdé. Ah. Ṣẹ́ẹ̀lì yẹn ti mú yín lójú àná.
Òkúta ẹ mú mi lójú. Mo fẹ́ mú gbọ̀n ẹni ṣá, àtiwẹ́ rẹ̀ ti sọ mi.
Sorry. Ẹ pẹ̀lẹ́. Ẹ.